Ẹ̀yin èèyàn wa, wọ́n ti bẹ̀rẹ̀, Tinubu ti dá wàhálà sílẹ̀. Ṣe rí, tá bá ń sọ̀rọ̀, ó máa ń dàbí pé tí àwa bá ń sọ̀rọ̀, àwa kan máa ń rò pé bóyá irọ́ là ń pa. Tá bá ń sọ pé ìlú yìí ò lè ṣiṣẹ́, ó máa ń dàbí pé a kórìíra Nàìjíríà ni. Ẹ̀yin náà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso sí. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Nàìjíríà tó wà ní Burkina Faso. Nítorí kíni? Nítorí àkàrànjúràn tí Tinubu ṣe. Àwọn ọmọ Yorùbá tó wà ní Burkina sí, wọ́n ti ń pa wọ́n. Tó bá yá ń sìn náà, tún máa bẹ̀rẹ̀ ní Niger. Ẹ mọye millions of millions ọmọ Nàìjíríà tó wà ní Burkina Faso. Ẹ mọye millions of ọmọ Nàìjíríà tó wà ní Niger Republic, pàápàá jùlọ àwọn Yorùbá táwa fojú wa rí àtàwọn ọmọ Ìgbò, millions of them tó gather tí wọ́n ṣe fídíò. Kí ló dé tó ẹ pẹ̀ yín olórí wa yìí, ẹ kò máa ń dá wàhálà lẹ̀ unnecessarily, torí pé tí mọ̀ kó wàhálà yìí ò ní kọ́yìn? Ṣé tó bá jẹ́ pé ọmọ Tinubu wà ní Niger Republic, àbí tọmọ Tinubu bá wà ní Burkina Faso, ṣọ́ máa dá wàhálà yìí sílẹ̀? Kẹ́ tó sọ pé ẹ fẹ́ bàálù kan jà táwọn ọmọ yín wà ńbẹ̀, ẹ ṣe kọ́kọ́ extradite wọn? Ẹ ṣe kọ́kọ́ kó àwọn ọmọ yín tó wà ńbẹ̀ kúrò náà? Ẹ fi àwọn ọmọ Nàìjíríà sílẹ̀, ẹ dẹ̀ síbẹ̀, ẹ dẹ̀ ń threaten àwọn ọmọ Burkina Faso, ẹ kẹ́ ń threaten àwọn ọmọ Niger Republic. Tẹ́lẹ̀ mọ̀ pé millions of ọmọ Nàìjíríà ló wà ńbẹ̀, ọmọ Yorùbá wà ńbẹ̀, ọmọ Ìgbò wà ńbẹ̀, ọmọ Haúsá wà ńbẹ̀. Kí là ń ṣe gbogbo eléyìí fún? Kí là ń ṣe gbogbo eléyìí fún? Ẹ tí ìtòlé ẹ fẹ́ tó ta. Who does that? Who does that? Ẹ wo àwọn ẹ̀mí tí wọ́n ti pa ní Burkina Faso nísìn, ṣé ẹ máa dá padà ni? Ṣe bóun là ń gbọ́ tí wọ́n ń show fídíò, tó ń send picture káàkiri bí wọ́n ṣe pa àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀ ńlẹ̀? Mi ìkọ̀lé máa show ẹ̀ nítorí terms and condition platform tí mo ti sọ̀rọ̀ yìí. Mi ìbá play fídíò yẹn fún ẹ, play fọ́tò yẹn fún yín àti fídíò kẹwo bọ́ ṣe pa wọ́n sílẹ̀ ńlẹ̀. Wọ́n pa àwọn àjòjì bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé nǹkan yóò ṣẹlẹ̀ rí ní Burkina Faso, just because they are Nigerians. Ẹ̀yin tẹ́ ń dá wàhálà ilẹ̀ nísìn, kẹwàá ní comfort zone yín. Ẹ wo Amẹ́ríkà, ìgbà tá Amẹ́ríkà send signal sí Nàìjíríà pé wàhálà kan fẹ́ ṣẹlẹ̀, kódà pé I think is last year December, towards November, December last year, tí fear yẹn pọ̀, tí wọ́n ní wàhálà fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà, kí làwọn Amẹ́ríkà ṣe? Gbogbo àwọn orílẹ̀-èdè wọ́n wá ń kó àwọn citizen wọn kúrò bẹ́ẹ̀ ni. Nigeria will never do that. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ bá ìlú kan ní issue nísìnyí báyìí, ẹ múná tó lórí Niger Republic, ẹ lọ gé. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn citizen yín wà níbẹ̀. It shows that you don't even care about your own people. It shows that the life of your own people does not even matter to you. Tẹ́ mọ̀ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ yọ, ṣé o ti sọ fún wọn? So ẹ wo, ẹ kẹ wo bí àwọn ìjọba yìí, bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn citizen ta kite. Ìlú tẹ́ fẹ́ bá jagun, àwọn citizen yín wà bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ lo diplomacy, kẹtẹ̀ kọ́kọ́ kó àwọn èèyàn yín kúrò bẹ́ẹ̀ nà, kíyà má bàa jẹ àwọn èèyàn yín. You never do that just because you are less concerned about their well-being. And you all call yourself so you so-called leaders. Tabadẹ sọ ẹ máa náà ní leader. Ẹ wò wọ́n ṣe pa wọ́n nísìnyí báyìí. A ti ẹ̀ ń gbọ́ pé àwọn army kan ti ń resign because they all knew what could happen. They all know what can happen. Wọ́n mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ti ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ táwa ò kọ̀ tí gbọ́ níta gbangba. Mo wá fídíò kan kí Kí n play ẹ̀ fún yín. Ìlú tí wọ́n ti gba ìjọba, tínú àwọn èèyàn ń dùn, tí àwọn èèyàn ń jó, tó ń múlù, kí ló kan tiwa? Èyí tó jẹ́ internal problem wa ètí ìyanjú ẹ̀, àtúfẹ́ lọ máa dá sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ́. Ṣé èèyàn ló kọ́ wá kù? Ìjà tó jẹ́ pé ìjà tó ń jáde ní Niger Republic, it is best known to the Western world. Let us be out of this issue. Your Excellency President Bola Ahmed Tinubu, bàbá, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ jáwọ́ nínú ọ̀rọ̀ ní Niger Republic. Bóyá ti jáwọ́, bóyá ti jáwọ́, àmọ́ but nǹkan táwa ń rí kẹjẹ ń play kọ̀kọ̀ fún yín tó possible kẹ́yìn gan máa ti gbọ́. Bá mi tán Bluetooth yẹn, bá mi tán Bluetooth yẹn ṣe. Ẹni tó bá fẹ́ ṣèkà fèèyàn, kó wò síwájú, kó wò sẹ́yìn. Nísìnyí báyìí, Nàìjíríà ti lọ géná tán lónìí Niger Republic. Niger Republic náà, Nàìjíríà ti wá gbàgbé pé a lot of pipe ló kọjá ní Niger Republic tó lọ sí ọ̀dọ̀ àwọn colony wọn. A lot of pipe, big big pipes tí wọ́n fi power gas lọ sí Angola, Algeria, nǹkan nǹkan, gas pipe, a lot of. Òkèjẹ́ ń play ẹ̀ fún yín kí ẹ gbọ́, kó má dàbí pé mass bí kò máa ń jáde, wọ́n máa ń sọ̀kọ́ tó bá wá sí lẹ́nu. Àwọn pipe táwọn gé nísìnyí, it will cause more damage ju nǹkan tí Nàìjíríà ṣe fún wọn lọ. Kẹjẹ́ kí n yọ àgbo mi mu. Ó tún wá jó lómi kọ̀ọ̀rọ̀ Nàìjíríà gbogbo kéèyàn máa gbó. So now, kẹjẹ́ ń play video yẹn. Tí bá play video yìí fún yín, ẹni tó bá gbọ́n á mọ ibi tọ́rọ̀ yìí lọ. Ó máa mọ̀ pé ìjà àwọn Western world lọ gbé wá sí Niger. Let Nigeria be out of this issue. I don't think Nigeria even need to interfere. Taba ní nǹkan ṣe, a lot of problem ló wà ní Nàìjíríà táì ti solve, which insecurity is one of them. Àwa táì tí kápá Boko Haram, ẹ̀ kápá àwọn Fúlàní herdsmen tó fojoojúmọ́ pààyàn bí ẹran, ẹ̀yìn lẹ wá fẹ́ lọ bá Niger jà tí Vladimir Putin tó ń lùlù fún wọn, tí ó dẹ̀ fi gbò tó jáde tọ́ta gbangba. À dẹ́ẹ̀dẹ̀ mẹ́ra wọ òkèjẹ́ ń play fídíò yìí.
Flows through Niger on its way up into Europe. But first, a story that no one's talking about is the massive pipeline that is nearly set to go online. Now, it starts in Nigeria. It flows through Niger on its way up into Europe.
Ṣé ń gbọ́?
Chevron, the United States, have already invested $13 billion into this pipeline.
American company.
And guess what, guys? After the Nord Stream pipeline destruction, Chevron stepped up production to get this up and running. Hey, we'll speed this up. We'll fast track this. And now the people of Niger are saying, "Wait a second. Why are we going to allow a pipeline to flow right through our country so Europe can have natural gas? You are doing nothing for us. You continue to steal from us. Sorry, no more pipeline." This is why Europe is terrified this morning. The United States already blew up the Nord Stream pipeline, put their own pipeline into action in Africa. Smart business move, right? Well, we'll just
Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn? Kí làwọn ìlú yìí kọ̀? Nǹkan tó kọ̀ ni wípé ẹ wá ń jalè lọ́dọ̀ wa, àfihàn sílẹ̀, ẹ dẹ̀ tún ìlú wa ṣe. Ṣèbí ìjà tó jẹ́ kí àwọn olórí wa nílẹ̀ Yorùbá káwọn náà máa jà nìyẹn ní Nàìjíríà. Á ní káwọn plan coup, but wọ́n lè jà ìjà pé ẹ wá ń jí resources wa, ẹ dẹ̀ tún ìlú wa ṣe. But do we have leaders that can do that? No. Kàkà káwọn leaders wá ṣe yẹn, wọ́n á lọ máa fi agbádá, wọ́n á lọ máa fi tọ owó níwájú àwọn èèyàn, wọ́n á lọ máa fi lobby. Ẹ wo, màá advice bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ọdún àwa tí ẹ fẹ́ jẹ́ kí Nàìjíríà pín, tó bá mọ̀ pé tẹ bá ṣe orúkọ tẹ fẹ́ ṣe yìí, ẹ kẹfẹ́ múṣẹ́ yá nìyẹn. Honestly speaking, Bẹ́ẹ̀ ni, but àwọn tó wà ní Niger Republic, ẹ kọ́kọ́ lọ kó wọn náà. Tẹ́ bá ti wá kó wọn, òun dẹ̀ ní Niger Republic ti close the airspace wọn yìí. Any helicopter tàbí any aeroplane tó bá wọlé, wọn ló máa pa lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ aeroplane, wọ́n á ju àdó olóró lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa túká. So báwo lẹ tí wàá fẹ́ kó àwọn ọmọ yín sí? Ẹ kó àwọn ẹni ẹlẹ́ni sínú wàhálà. Ẹ wò tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso. Ṣe tó ẹni tó ń wọ Burkina pẹ̀fẹ́ lọ kó wọn báyìí? These are things tó jẹ́ kí ẹ kọ́kọ́ fi síwájú. Ẹ ti gbọ́ wọn gbàjọba, the next thing ni pé ó dá o, kí plane bí abi 20 kó lọ Niger, kó lọ kó àwọn ọmọ Niger kúrò, kó kó wọn wá sí Nàìjíríà. Kí plane bíi 20 kó lọ sí Burkina, kó lọ kó wọn wá. Kí plane bíi 20 kí ó lọ sí Mali, kó lọ kó wọn wá. Kí plane bíi 20 kó lọ sí gbogbo ibi tí ogun yẹn máa dé. But do Nigeria have that capacity? No, torí pé gbogbo owó tí Nàìjíríà ń generate gan, àpò ẹ̀yìn kan ló ń lọ. And you expect we the youth to keep quiet? No, come off that. Ayé àtijọ́ ni gbogbo yẹn, ojú ti là nísìn. Níbi tójú làdé yìí, gẹ́gẹ́ bí àṣà kàṣà brother mi kan, Ta ni Ọlọ́run á níbi ojú làdé yìí, ẹ ń jáde àwọn èèyàn, ẹ dẹ̀ tún lù wọn ṣe. Ó dàbí Niger Delta tí ẹ ti lọ ń fojoojúmọ́ gbọ́n epo, ẹ lọ ń gbọ́n epo níbẹ̀ yẹn everyday, ẹ lè rí kọ̀ọ̀kan ṣe sílùú wọn. Ẹ wá ní kínú má bí wọn, kẹ wá lẹ fún wọn ní amnesty. Ẹ mọ̀ pé ojú àwọn Niger Delta ò tí ì là ní. Ìjọ tó ju wọn bá máa là, ọdún ìtó jẹ́ kí ojú wọn fi là, Àsárì Dòkunbọ̀ tún fi gbàbọ̀dé fún wọn ni. Bẹ́ẹ̀ ni ó fi wọ́n gbowó ọwọ́ federal government. But àwa o, nílẹ̀ Yorùbá o, ojú tiwa ti là. Àwa mọ̀ pé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó bá kọ̀, tó bá pín Nàìjíríà, mo mọ̀ pé ìjọkànjọkàn kíjọba yìí tó pa parí náà ní pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa sùn báyìí, kẹ máa jí, ẹ̀yẹ̀ máa rí pé Yorùbá Nation ti dé. Gbogbo pẹ̀lú àlùbáríkà àwọn tọ́lọ́ ń kólé ayé lọ́wọ́, ọkọ̀ Ọlọ́run á jẹ́ kó jẹ́ ṣíṣe láìpẹ́ láì jìnnà. A máa sùn báyìí, a dẹ̀ máa jí, a máa gbọ́ pé wọ́n ti declare Yorùbá Nation, pé Yorùbá Nation ti dúró. Torí ó da kéèyàn kú bí akin ju kéèyàn kú bí coward lọ. It is better you die as a hero or a legend than dying like a fowl. Kí mi ò bẹ́ lọ́wọ́ fún kú bọ̀tọ́ tàbí bá kú lè ní nítorí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kíkú akin kò ń ṣe kú ọmọ ojo. Ó tọ́ ni, mi ìfẹ́ kú, mi ìfẹ́ kú. Ẹ mọye èèyàn tí ó ń kú everyday ni. Tá bá sọ pé àfẹ́ kú torí àfẹ́ kú, àní sọ̀rọ̀. Ẹ mọye èèyàn tí wọ́n pa lójoojúmọ́ ni. Ẹ mọye àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti pa ní Burkina Faso báyìí. Kẹ́ ẹ mọye tó ń pa on a daily basis nítorí pọ́jọ́ ọmọ Nàìjíríà. Tẹ́lẹ̀ àti ẹ̀ṣin sọ pé Nigerian passport ò wọ any country mọ́. Nísìnyí báyìí, wọn tẹ̀ wá fẹ́ gbọ́ pé ojú ọmọ Nàìjíríà mọ́, ikú ni, just because of what our wicked leaders are doing. Báwo lọ ṣe máa lọ máa jí resources èèyàn tá dẹ̀ lajú sílẹ̀? Kò ń ṣe gbogbo òlú ló ń rìndì bí àwa Nàìjíríà. Kò ń ṣe gbogbo òlú ní ògbọ́n. Kẹwò kan táwọn Ghana ṣe. Ẹ lọ wo economy Ghana nísìn. Owó Ghana ti fẹ́ bá dọ́là bẹ́ẹ̀ mo tó bá tẹ̀ ti ju dọ́là lọ nísìn báyìí. 1,000 cedis, kí ni mo tiẹ̀ ń sọ? Mò ń bọ̀. Onírọ́ ló máa ń sọ pẹ́lẹ́ rí òun kẹjá lọ bí fá Google, kẹjá bí Google. How much is 100 cedis to naira? 100 cedis ni mo bèrè o. Kó tó lọ, ó yá. Mo ń bọ̀, kò yẹ gbé wá.
Now, ṣẹ́rí, ó ti fẹ́ bá náírà, ó ti fẹ́ bá dọ́là jàre, tí gap díẹ̀ ló wà láàrin cedis àti náírà. Ẹ wo bí ayé náírà ṣe ń bàjẹ́ everyday. Ẹ wo ayé náírà bó ṣe ń bàjẹ́. Inú Nàìjíríà nìkan ni náírà ti wúlò, kò dẹ̀ tún wúlò ní Nàìjíríà gan tó lójú businesses, àwọn tó ń ṣe online business tó wà ní Nàìjíríà, àwọn tó ń ṣe businesses kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n nídà àti lo dọ́là F9 ni. Ẹ jẹ́ ká lo Kotonu bẹ̀ yẹn, Kútọ́nù bẹ̀ yẹn, ẹ jẹ́ ká lo as example. Àwọn tó wà ní Kotonu sìn, wọ́n kówó ti di 650, ₦650 to 1,000. Tíyàn bá ní 1 million sí, kó fọkàn sí pé 650,000 CFA lòun ní, CFA tí ò ní túmọ̀ níwájú náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tíyàn bá ní 1,000, á gba 33,000 CFA, ₦1,000, 33,000 CFA. Tíyàn bá ní 300,000 tẹ́lẹ̀, á gba close to 2 million. So look at it, ìlú yìí ti ó ti tán. Nigeria is finished. Ẹ pín kínní ìkóníkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ kọ̀, ẹ pín. Ẹ kọ̀, ẹ pín, because of your own greedy, because of your own selfish interest. Àwa dẹ̀ mọ̀ pé bẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa pín. Bóhùn yìí kẹsọ́pẹ́ fi Ìgbòho lẹ̀, bóhùn yìí kẹsọ́pẹ́ fi Ìgbòho lẹ̀. Ọlọ́run ló mú Ìgbòho síbẹ̀ yẹn, ẹ̀yin kọ́. Mo fi Ọlọ́run búra, tí ó bá kí ń ṣe Ọlọ́run, ṣẹ́yìn lè mú Ìgbòho ni? Ẹ lè mú. Ọlọ́run ló fi Ìgbòho pamọ́. Ó dàbí ọ̀rọ̀ Mósè ni. Wọ́n tírèdì Mósè nílé Fáráò. Gbọ̀gbàtà gbọ̀gbàtà sìkò tó tọ́lọ́run fẹ́ lo Mósè, kọ́lọ́run gbé dìde. But àkàbẹ Ọlọ́run pọ̀rọ̀ bàbá tiwa ò ní gbẹ̀yìn bí ọ̀rọ̀ Mósè, torí a gbọ́ pé Mósè ò délẹ̀ lérí, bàbá tiwa máa délẹ̀ lérí pẹ̀lú àwa náà máa délẹ̀ lórí. Ṣe Sunday Igboho wá délẹ̀ lérí? Ẹ̀ ń fojoojúmọ́ ba ayé àwọn èèyàn jẹ́, ẹ̀ lè fẹ́ jẹ́ kí ìlú ìpín. Ẹ wò, ẹ bá mi pín, ẹ jẹ́ kó lọ viral. Wọ́n ti ń pa àwọn èèyàn ní Burkina Faso. Nǹkan tá à ń gbọ́ nìyẹn. À ń gbọ́ pé wọ́n ti ń pa àwọn èèyàn ní Burkina Faso, and Nigeria government kept quiet like everything is going fine. Wọ́n dákẹ́ bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀. Tí Ṣèyí Tinubu àbí àwọn ọmọ wọn kan tó bá wà náà tó pa yẹn, ṣé Tinubu ò ti ní react? Ṣé ẹ̀ ti ní lọ extradite wọn? All is well. Á tún máa padà wá bá yín. Mo kí brother mi, Mr. Sunday Adébánjọ,